Ìwọ ló gbọ́mọ dání tẹ̀fi délé. Ṣé wọ́n ti pọ̀ pé gbà táwọn délé lòun gbé ọmọ lọ fáṣànà lókè. Spending ò mọ̀rọ̀ pa Spending. Now, ẹ má gbàgbé o, ó ní Àṣànà gbé ọmọ yẹn sórí chair. Ṣé chair tí gíláàsì ti fọ́ sí lọ́gbọ́mọ yẹn sí? Because
Monday. That's when I saw him last.
You saw him last on Monday.
Yeah.
Around what time, please?
Ẹ máa gbọ́.
Yeah, I left there in the night now. Like 9 o'clock.
Monday night.
Yeah.
Monday evening.
Yeah, like 9 o'clock.
9 o'clock in the evening on Monday.
Yeah. That's the time
And he was hale and hearty on Monday.
Yeah.
So you don't see him on Tuesday at all.
At all. I just saw him at the hospital when they called me. That they
You saw him at the hospital on Tuesday.
Yeah. When they said they rushed him to the hospital, that's where I saw him.
Mo jáde níjọ́ Friday, before God and man. Friday tí mo jáde yẹn, ẹ lè pe Spending àbí anybody tẹ́ bá mọ̀ tó súnmọ́. It was never planned. I did not plan it. Ẹ lọ wo fídíò yẹn láti bẹ̀rẹ̀. Èmi bọ́ta ká wá analyse, ká sọ̀rọ̀ nípa justice tá à ń lọ lọ́la, inquest, ká dẹ̀ ṣe nǹkan tá a fẹ́ ṣe. It was not planned. Ṣe rántí ibi tí mo ti ń sọ̀rọ̀ lọ? A sọ̀rọ̀ dọ́dọ̀ ẹ̀, ṣe rántí? Ń bọ̀. A sọ̀rọ̀ dọ́dọ̀ Spending, ṣe rántí? Mo dẹ̀ sọ statement kan. Ẹ já mi o, ẹ̀yin tẹ́ bá ń wò mí, ẹ já mi. Mo wá sọ statement kan, ṣé gbogbo yín rántí? Ẹ kọ̀ǹkọ̀ fún mi, ẹ kọ̀ǹkọ̀, ẹ bá mi kọ̀ǹkọ̀, ẹ kọ̀ǹkọ̀. Ṣé gbogbo yín rántí? Ah, ṣé kí ló ṣe Facebook? Facebook, can you comment so that we know the thing is not hanged? Yeah, okay. Ẹ ti rántí. Ṣé wọn pa à ń sọ̀rọ̀ kan ni àwa sọ̀rọ̀ dé bí ọ̀rọ̀ ẹ̀, ṣe rántí? Mo wá ní mo láti jọ mo lè mi ò bá sọ̀rọ̀ mọ́ for a long time o, ipe torí mo bá sọ̀rọ̀ ńgbà kan, ọ̀rẹ́ òde aláìmọ́ tèmi, mo dẹ̀ filẹ̀. Bá ṣe wá ń sọ̀rọ̀ yẹn, ṣe rántí? Mo ní ẹ tiẹ̀ jẹ́ ń pè é, ṣe rántí? Mo ní let me call him, maybe he's gonna pick up. Ṣé gbogbo yín rántí? Mo dẹ̀ pé lójú gbogbo yín, kò tètè gbé. Àǹtí, mo ti gbàgbé ọkọ̀ àǹtí yẹn. Àǹtí yẹn wá pè wọlé. No, àǹtí yẹn send message pé ó wà lọ́dọ̀ bọ́dá láti pé ó máa pè mí padà. Ó dẹ̀ pè mí padà. Mo dẹ̀ ní kó drop. Mo dẹ̀ pé. Ṣé gbogbo yín rántí? Thank you. So ṣé rántí pé gbà tí mò ń ṣe show yẹn ń jọ yẹn, mo sọ statement kan. Mo ní let me go and do my findings, ipe when I finish my findings, I'll come back. But ìjọ Sunday, ṣé Saturday, Sunday, something came up. Kí dẹ̀ ló ṣẹlẹ̀ ni pé lọ́dọ̀ one of the hosts lórí TikTok, wọ́n ní bossman tún lọ síbẹ̀. Ṣe rí nǹkan tí mo hate láyé mi? Irọ́ ni mo hate. Ẹ jẹ́ ká fi òótọ́ ká fi ṣe nǹkan. Ipe bossman sọ pé àwọn ní evidence yẹn, that is not the issue, because I know they don't have any evidence. So ìbínú yẹn ló jẹ́ kí n sáré ṣe show Sunday yẹn pé why ẹ ti ṣe mistake, ẹ ti ṣe mistake, stop talking about this evidence. Evidence tẹ́ ń sọ yẹn ló ń fún bọ̀bọ̀ ẹ̀ ní ego pé sẹ́ ẹ̀ ní evidence, ló fi ń rubbish effort yín. Ṣóyè gbogbo yín? Now, ṣe rántí pé mo ti sọ fún yín pé mo máa padà wá? Nǹkan tí mo ṣe padà wá léde nìyẹn. Ṣé ń gbọ́ mi? Having said that, mo máa wá bẹ̀ yín lẹ́bẹ̀ kan. Mo fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ kan. Mo tún fẹ́ tọrọ nǹkan lọ́wọ́ yín. Kò wá sí gbogbo bá ṣe lè ṣe nǹkan lórí bíbà yìí. Ṣé ń gbọ́ mi? Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, ẹ má ṣe pè fún Spending. Ṣé ń gbọ́ mi? If you can, please. Ṣe rí gbogbo ẹni tó bá witness ikú Mohbad tó hide from the truth, èpè ti mọ́ wọn already. Ẹ mọ̀ ni èpè ti mọ́ wọn. Now, that is not the bone of contention. Mo kàn fẹ́ bẹ̀ yín pé kẹjọ kẹ má ṣe pè fún ni. Now, Ìgbà tí mo bínú tán níjọ́ Sunday yẹn, mo ti wò pé bìdí padà sórí ọ̀rọ̀ Spending, but tí n bá filẹ̀ bẹ́ẹ̀, kò dáa. Àwọn nǹkan tí mo dictate, I still need to come back and talk to you about it. Ṣé ń gbọ́? Reason ni mo ṣe padà wá. Mo sọ pé máa fò ó, but mo fẹ́ fò ó. Ṣé ń gbọ́ mi? Mi ì fẹ́ fò ó because mo fẹ́ sure pé, ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ lọ. Ṣé ń gbọ́ mi? Ìtúrẹ́ ẹ̀ mo ṣe padà wá. Mi ì fẹ́ play show mi yẹn. Ṣé ń gbọ́? But màá sọ̀rọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Màá try láti pe Spending wọlé. I will make this platform open platform. Tẹ́ lè pè wọlé, tẹ́ lè bí question. Èmi mọ̀ pé ó lè má gbé fóònù mi, but tí ò bá wá gbé fóònù yẹn, gbogbo question tẹ́mi fẹ́ throw sí, màá throw ẹ̀ sí. Ṣé ń gbọ́ mi? Tí ò bá gbé fóònù, ẹ má worry, but tó bá ń wò mí báyìí, tó bá mọ̀ ẹ́ pé òun yìí wà lórí nǹkan tóun sọ, òótọ́ lòun sọ, èmi máa ní kó gbé fóònù mi. People want to talk to him. People want to ask him questions. Ṣé ń gbọ́ mi? Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí. Spending sọ pé mi fẹ́ máa play video mi, video yẹn gùn gan, so mi fẹ́ play. Ẹ jẹ́ ká fẹnu sọ. Mo rántí pé ìgbà tí Spending jáde nínú prison, ṣé ń gbọ́? Yeah, mo ti pe nurse, mo sorry, kò gbé. Mo wá send message sí and I introduce myself because mi ṣe wáyé, mo ò ní dodge. Tí n bá dodge, ayìnbọn pè mí náà ni. Yeah, mo sorry, mo phone ẹ ò lọ. Mo wá text ẹ lórí WhatsApp, mo wá bá sọ̀rọ̀. Mo ní, "Hello, my name is Olúwabùkọ́lá Jesse." Mo ní ó ti gbàgbé orúkọ yẹn, máa ring bell létí ẹ̀. Mo ní, "I would like to have a word with you." Ó ní, "Hello ma." Ó wà nínú fóònù yìí, but ẹni tí mo rán kó bá mi pè náà, kó chat pẹ̀lú ẹ̀ ní Nàìjíríà, ìyẹn send message mi bí the same thing. Ẹ máa gbọ́. Ó wá sọ kinní kan. Mo ní I would like, mo introduce ara mi. Mi hide, I don't hide because number mi is everywhere, so she will definitely know it's me. Mo ní, "My name is Oluwabukola Bukky Jesse. I would like to have a word with you." Ó dẹ̀ ní, "Ah, hello ma, okay ma, no problem." Ó wá ní òun wà níbi tóun ò ti lè sọ̀rọ̀, òun á pè mí padà. Kò tí ì pè mí láti gbà yẹn. Ẹni tí mo ní kó bá sọ̀rọ̀ náà, kó bá chat ní Nàìjíríà, the same thing náà ló sọ fẹ́ nìyẹn. So definitely ẹ sì mọ̀ pé kò fẹ́ sọ̀rọ̀, bọ́ ẹ má worry. Ṣe rí olórí burúkú gbogbo wọn tí ò bá fẹ́ sọ̀rọ̀, tó bá mú irin gbóná tó kì í bọ̀ wọ́n fùrọ̀, wọ́n á sọ̀rọ̀. Ẹ má wo tí, ẹ má wo tí. So màá paste evidence yẹn tí n bá ti ṣe tán. Ó wà ń bí báyìí, ó dẹ̀ wà ń bí báyìí. Ṣe ti gbọ́? So I made that move, but she's not ready to talk to us. Yeah. Ṣe rí gbà tí Spending keep, I think Spending tó jáde, àbó ti jáde, mi rántí, mi ṣá mi rántí. Ṣe rántí pé mo ń bọ̀, ẹni sọ̀rọ̀, mo ń bọ̀, ẹni sọ̀rọ̀. Yeah, I don't yeah. Ṣé nǹkan tí mo sọ yìí? Ṣe rántí pé ìgbà tó wà nínú prison, ṣé gbogbo yín rántí ìgbà tọ́rọ̀ owó GoFundMe ṣẹlẹ̀? Ṣé gbogbo yín rántí? Ẹ bá máa confirm. Mo bá wọn dá sọ̀rọ̀ yẹn. Ṣe rántí? Ń bọ̀. Yeah. Ṣé gbogbo yín rántí? Ẹ bá mi confirm. Ìgbà tọ́rọ̀ owó tó ṣe pé ìwà nínú prison gbà yẹn, ṣe rántí tí mo bá wọn dá sọ̀rọ̀ owó GoFundMe? So bí ṣe bá wọn dá sọ̀rọ̀ owó yẹn tán, èmi dẹ̀ máa ń bá Westo sọ̀rọ̀. Mo wá bá Westo sọ̀rọ̀ ńjọ́ yẹn. So I had the opportunity to talk to Spending. Ó dàgbọ́n ti bọ́ta nù prison gbà yẹn, mi ìrántí mọ́. Ìjọ yẹn Spending gbé, sorry, Westo gbé Spending wá bá mi. Mo dẹ̀ béèrè àwọn ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀.
Even mo láti sọ fún Westo gánjọ́ yẹn pé ìgbà tí Westo kọ́kọ́ pè mí pé kí wá bá sọ̀rọ̀, mo ní mo bá sọ̀rọ̀, mo ní ń parọ́, mo ní mo láì kí wọn máa parọ́. Westo ní kí n tẹ̀ yìí gbọ́ tẹnu ẹ̀, mo ní mo bá sọ̀rọ̀. Westo ṣàgbéyàn kan sórí fóònù fún mi, mi ìrántí ẹni yẹn mọ́. Mo bẹ́ ẹni yẹn sọ̀rọ̀, mo dẹ̀ insist pé ó ń parọ́. Anyway, wọ́n ṣàní kí n bá sọ̀rọ̀ eventually. Àánú èèyàn dẹ̀ máa ń ṣe mí. So bó ṣe bá mi sọ̀rọ̀, mo ń sọ̀rọ̀, kò ń ṣèṣìn yìí o, ó ti pẹ́. Ṣe rántí pé mo sọ? Ṣe rántí pé mo sọ? Now mo ṣáà bá sọ̀rọ̀ eventually. Ṣe mọ̀ bó ṣe sọ̀rọ̀, àánú ẹ̀ ṣe mí. Mo kàn dé advice ẹ̀ ni pé tá bá rí nǹkan tó ń bò, adàkó sọ síta. Mo ṣe advice ẹ̀, èmi dẹ̀ lọ́n tèmi. Mo support ẹ̀ bí ẹ̀ẹ̀mejì. Gbà tí mo rí pé no, I cannot be doing this because you are not telling us what you know. Mo dẹ̀ move on tèmi. Ṣé ń gbọ́ mi? Mi ì dẹ̀ bá sọ̀rọ̀ mọ́. Oníkálukú dẹ̀ wà láyé. Not until ìgbà tí Bossman tó sọ̀rọ̀ yẹn lọ́dọ̀ ìkọ́nà àwọn presenter TikTok, mi ò mọ bẹ́ẹ̀ ṣe máa ń pa àwọn people yẹn, àwọn tó máa bí èmi báyìí sìn ó ṣe mọ̀ ní 2 days ago tó sọ pé àwọn ní evidence ibẹ̀ nínú títí wàá bí mi. Mi plan láti bá Spending sọ̀rọ̀. Now, ṣe nígbà tẹ́mi bá Spending sọ̀rọ̀ ńgbà yẹn, èmi ò kí ń record. Mo ti sọ fún yín, èmi ò dẹ gbogbo bí ṣe kí n sọ̀rọ̀, kí n bá yín sọ̀rọ̀ fún bíi 10 hours lórí bíbá yìí, ẹ ní rí mi kí n mú pépà àbí kí n máa wo ìwé kí n tó sọ̀rọ̀. Naturally, ó ń kọ́ bẹ́ẹ̀ yẹn ni. Ṣé ń gbọ́ mi? Now, ṣé wá rí ìgbà tí Spending wá sọ̀rọ̀ lórí péjì mi ń jọ yẹn, ìgbà tá a ṣe tán, mo padà lọ wo àwọn ọ̀rọ̀ tó sọ lórí péjì mi yẹn. Mo wá rí i pé ọ̀rọ̀ Spending wà aligned, kò align. Ṣé ń gbọ́ mi? Ọ̀rọ̀ Spending wà kò align, kò align. Ṣé ń gbọ́ mi? Màá máa sọ reason fún yín láàárọ̀ yìí. Ṣọ́rọ̀ mi yé yín? Mo ò sí níbi tán ti ṣe inquest, but give or take, nígbà inquest, sorry, ẹ má jẹ́ ká bẹ̀rẹ̀ láti bí inquest. Ṣe rántí pé ìgbà tí Spending jáde, ṣe ń gbọ́ mi, ọ̀dọ̀ Westo ní Spending ti kọ́kọ́ ṣe interview. Interview yẹn wà níbí báyìí, màá play ẹ̀ fún yín. Mi wá mọ̀ tí n bá débì kan, nǹkan tó ṣẹlẹ̀ yẹn tó bá wà ń bẹ̀, máa jẹ́ kẹ́ mọ̀, but tí ò bá sí ń bẹ̀, máa fẹnu sọ. Ṣé ń gbọ́ mi? Ọ̀dọ̀ Westo ní Spending ti kọ́kọ́ ṣe interview. Ṣé ń gbọ́ mi? Okay. Yeah. Ọ̀dọ̀ Westo, ṣé mo sure? Ọ̀dọ̀ Westo ni Spending ti kọ́kọ́ ṣe interview. Am I correct? Bó ṣe jáde. Correct, thank you. Ẹ jẹ́ kí n play interview yẹn kẹ́ gbọ́. Yeah. Ẹ ní sùúrù, ń bọ̀.
When was the last time you saw your friend? The last time.
Ẹ máa gbọ́.
What happened the last time you saw him?
Ìgbà tó bọ́ta yẹn ni.
Yeah, the last time I saw him was on Monday. I saw him on Monday. Yeah, before I left his place because I'm not I'm staying close to his house, so I left his place on Monday. That's when I saw him last.
You saw him last on Monday.
Yeah.
Around what time, please?
Ẹ máa gbọ́.
Yeah, I left there in the night now. Like 9 o'clock.
Monday night.
Yeah.
Monday evening.
Yeah, like 9 o'clock.
9 o'clock in the evening on Monday.
Yeah.
And he was ill and healthy on Monday.
Yeah.
So you don't see him on Tuesday at all.
At all. I just saw him at the hospital when they called me that they
You saw him at the hospital on Tuesday.
Yeah. When they said they rushed him to the hospital, that's where I saw him.
Now, ṣe ti gbọ́? Fídíò yóò pọ̀, but ẹ bá rí full video yẹn, ẹ lọ wò ó. Ṣe rí ìgbà tó ń ṣe interview yìí fún Spending, mo fẹ́ bi yín question kan. Ṣé Àdúrà ti ṣe inquest ńgbà yẹn? Ẹ bá mi confirm. Ṣé Àdúrà ti ṣe inquest ńgbà yẹn? Ṣọ́ ti interview Àdúrà? Ẹ tètè bá mi confirm, please. Ṣọ́ ti interview Àdúrà? Àwọn kan sọ pé yes, àwọn kan sọ pé no. Àdúrà has been interviewed. Àdúrà has been interviewed. Yeah, I am very sure. Ń bọ̀. Ṣé ń gbọ́ mi? Ẹ jẹ́ kí n pe, mo ń bọ̀. Ẹ jẹ́ kí n pe Westo kí n confirm, because mo fẹ́ confuse yín. Ẹ má bínú. Westo, I know you might be watching me. Number tí mo fi ní Westo ni, but if you can call me, please, I will appreciate it. Westo, I don't know if I have your number here. Okay, it's ringing. Ẹ jẹ́ ká gbọ́ kí n tó continue nǹkan tí mo fẹ́ sọ. Ẹ jẹ́ ká gbọ́ kí n tó continue from. Okay, Westo is on live. Okay, ẹ má worry. Ṣé rántí pé date wo ló bẹ̀rẹ̀? No, I can't pick it. I'm using it. Date wo ló bẹ̀rẹ̀ inquest? Ṣé mọ̀ pé first people tó kọ́kọ́ lọ ṣe inquest was Ashana. Ṣé rántí? Ashana, Àdúrà. Ṣé mọ̀ àwọn méjì yẹn ni, àbí? Àdúrà was the first person. God bless you. So definitely, tá bá máa calculate, Àdúrà had his interview before anybody. Àbí? Ẹ bá mi dìímú sọ́wọ́ ọ̀tún yín, ẹ má fi jẹun, má béèrè ẹ̀ lọ́wọ́ yín later. Now, that is not the bone of contention. Ṣẹ̀rí níjọ́ tí Westo ni the first person tó kọ́kọ́ interview Spending. Am I communicating? Ṣé rántí bó ṣe bọ́ta? Westo ló kọ́kọ́ interview ẹ̀ because Westo ṣe a lot for his release and everything. Westo was there for him. Mo dẹ̀ rántí, ẹ lọ wo fídíò yẹn láti bẹ̀rẹ̀ kó. This is not a full video. Mo rò bí full video máa wà ń bẹ̀ ni kí n lè ṣàlàyé fún yín. Ṣe rí bí Spending bó ṣe dáhùn question yìí? Phone call wọlé fún Spending. Èèyàn kan pe Spending. Ẹ lọ wo fídíò yẹn. Èèyàn kan pe Spending. Definitely, ẹni tó pe Spending yẹn sọ pé, "Ah, má sọ̀rọ̀ mọ́," because Àdúrà sọ ní inquest pé ẹni tó bá sọ pé òun rí Mohbad after 12 noon níjọ́ Monday, irọ́ ló pa. Ṣẹ̀dẹ̀ rántí pé Spending sọ pé 9 p.m. lòun rí? Ẹ fi sọ́wọ́ sí yín, kẹ má jẹ́ kó jábọ́. Ẹ fi sọ́wọ́ sí yín. Ṣé ń gbọ́ mi ṣá? Ẹ jẹ́ kí n tún sọ. Ẹ lọ wo full video yẹn. Mo yìí máa pe Spending, tó bá wọn kó gbé, tó bá wọn kó má gbé, but gbogbo question yìí, èmi tú ẹ̀ fún. Talent tó pè wọlé, bó ṣe ń sọ̀rọ̀ lọ, ìgbà tẹ́ni yẹn máa bá sọ̀rọ̀ tán tó drop call, ó sọ fún Westo pé lọ́ọ̀yà òun ti ní kó má sọ̀rọ̀ mọ́. Olórí burúkú lọ́ọ̀yà yẹn náà láwa ń sọ sí yìí o. Ṣe ń gbọ́ mi? Ó ní lọ́ọ̀yà òun ní kóun má sọ̀rọ̀ mọ́, ipe tóun bá dé court, òun máa sọ̀rọ̀. Ṣe rántí? Because kílé tó ṣe pé ó ti contradict ara ẹ̀. Ẹ bá mi mú yẹn dání. Ṣé ẹ bá mi mú dání? Ẹ jẹ́ ká máa wò lọ. Now, mo máa sọ fún yín pé èmi ò kí ń wo show kiri. Ṣé ń gbọ́ mi? Mo kí ń wo show. Bóyá tí n bá wo show, nǹkan àti ṣẹlẹ̀ gan. Mo kí ń wo show, but ẹ má máa wo show yẹn. Wọ́n ní ó sọ lórí péjì kan pé 12 noon. Ó dẹ̀ tún sọ lọ́dọ̀ tèmi. Mi ìrántí time tó pè lọ́dọ̀ tèmi. Ṣé 9 9 náà ló dàbò pé, àbí time ló pè lọ́dọ̀ tèmi? Ṣé ẹ rántí? Now, ṣé tí rí 3 o'clock? God bless you. Wọ́n ní 3 ló sọ lọ́dọ̀ tèmi. Ṣé kí n sọ kíní kan fún yín?
Ṣe mọ reason tí mo fi sọ pé bàbá Mohbad, until tó bá gba justice, mi ní dẹ́yìn lẹ́yìn ẹ̀? Ṣé kí n sọ fún yín? Mo láì kíyàn máa parọ́. Ṣe rí bàbá òkè ọlọ́dọ̀ Latisne, ó ní 3 p.m. Ẹ lọ bá mi wo bàbá Mohbad. Àtijọ́ tí Mohbad ti kú, tí bàbá ti sọ pé ẹ wọnú lẹ́yìn o, kò náwó fún mi o. Ọ̀rọ̀ tí bàbá Mohbad ń sọ látijọ́ yẹn, ọ̀rọ̀ yẹn ni bàbá Mohbad sì ń sọ dèní. God bless you. KB, my lovely brother, I gave him his number to interview him as well. He told KB 12 noon. Ṣé ń gbọ́? Àdúrà dẹ̀ sọ pé ẹni tó bá lóun rí Mohbad after 12, irọ́ ló ń pa. Ẹ bá mi máa dì mú lọ. Now, ibo ni mo sọ dé náà? Mo ti gbàgbé nǹkan tí mo sọ. Mo ti gbàgbé nǹkan tí mo sọ ṣáà. Ibo mo sọ dé? Ẹ rán mi létí. Ẹ rán mi létí. Now, mo ń bọ̀, ẹ jẹ́ kí n máa sọ lọ. God bless you. Ṣe rántí pé bàbá Mohbad, nǹkan kan tí mo fi love bàbá yẹn dọ̀la, bàbá Mohbad, ṣe rẹ pé bàbá Mohbad ló ń grieve jù? Òun ló lose ọmọ, òun ló tọ́mọ ẹ̀ dàgbà. So bàbá Mohbad ló lose ọmọ. Tí bàbá Mohbad bá mix date, tó ń sọ̀rọ̀, tó tún change ẹ̀, ṣóyẹ yín? Thank you, my brother. Ṣe rántí tí bàbá Mohbad bá ń sọ̀rọ̀ tó ń change ẹ̀, á sọ pé bàbá, ikú ọmọ yẹn ló affect wọn. But bàbá Mohbad, ìjọ tó tọ́mọ ẹ̀ ti kú, he has been consistent. Am I communicating? Now, wọ́n jẹ́ kó yé mi pé Spending ó slow. Spending, èmi mọ̀ pé ó ń ká lòlò. Kí ló dé tí Spending ò wà consistent pẹ̀lú time? Kí ló dé tí ò wà consistent pẹ̀lú days? Ṣe rí inconsistency yẹn, òun ló jẹ́ kémi gbàgbọ́ pé he knows a lot about ikú tó pa Mohbad. Now, point of correction, kò síbẹ̀ ìgbà tó ṣẹlẹ̀, ṣùgbọ́n gbogbo àwọn tó wà nínú ilé yẹn pátá, wọ́n pè wọ́n, wọ́n fún wọn ní script lẹ́yọ kọ̀ọ̀kan. Am I communicating? Ṣe máa pé wọ́n mọ̀ pé wọ́n máa wú òkú Mohbad? Wọ́n kàn fún wọn ní script yẹn kíákíá. Ẹ rí pé òun ní ọ̀rọ̀ wọn kò ṣe align. Ṣé ń gbọ́ mi? Spending ti sọ different stories for everybody. Tó bá jẹ́ pé lóòótọ́, Spending, you are saying your truth. Ọ̀rọ̀ tó bá sọ fún mi ló máa sọ fún KB, ló máa sọ fún Westo, ló máa sọ fún Comfy, ló máa sọ fún everybody tó interview ẹ̀. Bó o fẹ́ mọ bó ṣe lè slow láti mọ nǹkan, kò sí bó ṣe lè slow. Ó ló slow, ẹ̀mọtí ó ló slow, ó ń kọrin. Báwo ló ṣe ń compose? Báwo ló ṣe ń bá Mohbad kọrin? Ẹ bá mi mú yẹn dání. Ẹ má gbàgbé pé ìgbà tí wọ́n ń lọ, Spending ló bá wọn lọ àti Prime Boy. Ṣe rántí? Èmi mọ̀ ẹ́ pé Prime Boy náà ó yìí ń ṣe ọ̀rọ̀ kù, because Prime Boy tó bá máa sọ, á ní ẹ ọ̀rọ̀ ọkọ àtìyàwó àwọn náà, òun náà là fún wa tán. Wọ́n nígbà tó ń lọ, wọ́n ní argument ti bẹ̀rẹ̀. Ẹ tẹ́ ọwọ́ yín kẹ́ máa fi gbogbo ẹ̀ síbẹ̀ o, because ayé máa lò ó. Ṣé ń gbọ́? Wọ́n ní argument ti bẹ̀rẹ̀. Ṣé ń gbọ́ mi? Ìgbà tó dé Ìkòròdú tó ti fẹ́ lọ kọrin, ṣé ń gbọ́ mi? Spending sọ pé òun ò bọ́lẹ̀, àbí ṣé mo ṣe mistake? Ó nínú mọ́tò lòun jókòó sí. So kí ni reason tí Spending ṣe jókòó sínú mọ́tò throughout the night? Kí ló tẹ̀lé modernization lọ fún? Kí ló tẹ̀lé Mohbad lọ sí show fún? Tó wá dé show, tó ní ó jókòó sínú mọ́tò, àbó ti bọ́lẹ̀ ni tó wá wọnú mọ́tò padà? Ẹ bá mi pé Prime Boy, bó ní the question yẹn lọ́wọ́ Prime Boy, because Prime Boy yìí witness yẹn. Ẹ get? Ṣé gbogbo yín rántí? Ó ní òun jókòó sínú mọ́tò, òun gbé ọmọ dání.
Ẹ má gbàgbé pé Àṣànà tẹ̀lé wọn lọ. Kí ló gbé ọmọ dání fún? Ẹ bá mi dìyẹn mú. So ẹ bá mi pè é, tó bá ń gbọ́ kó máa kọ́lẹ̀, ìtorí mo yìí máa pè é. Ṣé ń gbọ́ mi? Now, ẹni group ní immortalization ní òun náà sọ lórí page tá a ti pè lánàá yẹn. Ó ní anywhere táwọn bá ń lọ, gbogbo àwọn máa ń tẹ̀lé Mohbad lọ ni. Ó tẹ̀lé lọ síbi tó máa ti ṣe show, ó wá débi tó máa ti ṣe show. Ẹ bá mi bí ṣé mi mò ń mix ẹ up. Ó wá débi tó máa ti ṣe show, olóòbọ́lẹ̀, ó gbé Pápá Lolo dání. Kí ni ìyá Pápá Lolo wá lọ ṣe? Ṣé ìyá Pápá Lolo lọ bá yín pàṣẹ mọ́tò ni? Ẹ bá mi dìyẹn mú. Ṣé tó ti dìyẹn mú? Ìgbà tán wá wọnú mọ́tò, ṣé ń gbọ́ mi? Spending, God sees my heart. I will not come for you because bí ṣe máa ń sọ, mo rí ẹbí ọmọ mi. But Spending, sórí gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ níbà ilé ni, lọ tún èrò ara ẹ̀ pa. Sórí òpó yìí sọ fún ẹ, olórí burúkú lọ́ọ̀yà tó ń lò yẹn, ó ti gbàbọ̀dè fún ẹ. Ibi tí òbúkọ white tó ti sọ pé ẹ má ti jẹ́ ká débẹ̀, ẹ jẹ́ ká máa mú lọ. Spending, mo rẹ tó máa gbà ẹ́ lẹ̀. Spending, bí dẹ̀ ṣe ń wò ó, wọ́n á da ọ̀rọ̀ yẹn sí ẹ lórí. Nǹkan tí mò ń rí wájú ẹ nìyẹn. Ń bọ̀. Ẹni sọ̀rọ̀ TikTok. Ẹ bá mi bí Spending sẹ́, ṣé gbà tán débi tán ti fẹ́ lọ ṣe chat, kí ló dé tó fi mú Pápá Lolo tó gbé dání? Ẹ má gbàgbé pàṣànà wà nù mọ́tò. Àṣànà ò gbé Pápá Lolo dání, ìwọ ló gbé dání. Agbọ́mọjó lọmọ ń mojú ẹ̀. Spending, mo ti gbọ́ nǹkan tó sọ mẹ́yìn. Ẹ bá mi béèrè lọ́wọ́ ẹ̀, ṣé ó jókòó sínú mọ́tò yẹn títí tán fi lọlé ni? Because inú mọ́tò yẹn náà ló wà. Ọ̀rẹ́ ẹ̀ ń kọrin. Tí wọ́n bá jókòó sínú mọ́tò, bí Prime Boy ṣe jókòó sínú mọ́tò ni, ta ló máa rí Prime Boy lórí stage tó ń lé gbogbo àwọn tó fẹ́ fọwọ́ kan Mohbad? Kí ni iṣẹ́ tiẹ̀ nínú immortalization? Ṣọ́ wọ́n gbà ẹ́ láti máa gbọ́ ọmọ dání ni, láti máa gbé Pápá Lolo dání? Bí bọ̀bọ̀ tó máa ń kọrin yẹn bó ṣe máa ń bá ṣí ọ máa gbọ́ ọmọ dání tẹ̀lé Davido wá sọ fún wa. Because mo rántí pé láti Kenya tí Mohbad ti invite ẹ, ó ní kó wá join immortalization ni, kẹjọ máa ṣe nǹkan pọ̀. Ó wá délé Mohbad tán, ó wá sọ̀rọ̀ ẹ̀ di nani Pápá Lolo. Ṣèbọn sọ pé àbúrò ya Mohbad, ₦250,000 ló ń gbà every week, 1 million ló ń gbà every month láti máa gbé Pápá Lolo dání. Kí ni tiẹ̀ tó fi gbé Pápá Lolo dání? Ẹ bá mi dìyẹn mú. A máa débẹ̀. Westo is there. Westo ní sùúrù. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Wọ́n wá náà ṣetán. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Wọ́n ṣetán, wọ́n wá fẹ́ máa lọlé. Spending yìí gbé Pápá Lolo dání. Àṣànà dẹ̀ wà nù mọ́tò. Ṣé gbogbo yẹn rántí? Nínú court, Àṣànà sọ fún wa pé wọ́n fẹ́ fúnyàn kan lówó, wọ́n fẹ́ fáwọn ọmọ ọ̀rá ìsá lówó. Ṣe rántí? Mo rántí mọ́, ẹjẹ́ ń ṣàṣọ nǹkan tí mo rántí. Ó ní ìgbà tó fún Àdúrà lówó kó lọ kọ́ fún ní ke kó lọ gbowó. Spend Prime Boy wá sọ̀rọ̀, Àdúrà wá sọ̀rọ̀ sí Prime Boy. Nǹkan tó ṣàlá sọ ni mò ń sọ yẹn o. Àdúrà wá sọ̀rọ̀ sí Prime Boy. Sister Comfy, tẹ bá ní nǹkan tí Wùnmí sọ́ńkọ̀tù yẹn, ẹ jẹ́ bá mi send ẹ̀ sí nọ́mbà mi kejì tí mo fún yín yẹn. Ṣé ń gbọ́ mi? Ọ̀rọ̀ Wùnmí ni mò ń sọ sìn. Ṣé ń gbọ́? Wùnmí sọ pé Àdúrà lọ, wọ́n fẹ́ fún àwọn ọmọ ọ̀rá ìsá lówó, wọ́n wá ń rán Àdúrà kó lọ gbowó. Ẹ máa gbọ́. Ó ní Prime Boy, Àdúrà wá sọ̀rọ̀ sí Prime Boy. Ṣé rántí? Prime Boy wá sọ fún Mohbad pé wo bí Àdúrà ṣe ń sọ̀rọ̀ sí mi, ṣọmọ pé bó ṣe máa ń sọ̀rọ̀ sí mi ni. Àṣànà ló sọ yẹn o. Ó ní kàkà kí Mohbad gbèjà Prime Boy, ìjà Àdúrà ló gbé, ó wá lé Prime Boy bọ́lẹ̀. Ṣàmì pé nǹkan tó ṣàná establish fún wa nìyẹn, reason tí Prime Boy ṣe bọ́lẹ̀, àbí? But Spending jẹ́ kó yé wa pé Àṣànà àti Mohbad ló ń argue lórí ọ̀rọ̀ nínú mọ́tò. Prime Boy wá dá sí.
Ṣé ń gbọ́ mi? Prime Boy wá dá sí. Ṣé ń gbọ́ mi? Prime Boy wá sọ pé Prime Boy, ìgbà tí Prime Boy wá dá sí, inú wa bí Mohbad. Mohbad wá ní ó wá lè bọ́lẹ̀ ní mọ́tò. Ṣé gbogbo yín rántí pé ọ̀rọ̀ tí Àṣànà sọ ní kóòtù nìyẹn? Ṣé rántí Àṣànà? Ṣé rántí Àṣànà wá sọ pé ìgbà tó wá ní kó bọ́lẹ̀ yẹn, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní jà? Ṣé rántí? Ó ní Prime Boy ló bàjà. Ẹ dẹ̀ má gbàgbé pé inú mọ́tò tí Prime Boy wà, sorry, inú mọ́tò tí Spending àtàṣànà wà làṣànà ti sọ nǹkan tó sọ yìí. Kí ló dé tí Spending tí wàá fún wa ní story mi? Because ẹ bá mi confirm, ẹ jọ̀ọ́, nínú gbogbo ọ̀rọ̀ tí Àṣànà sọ ní inquest, kò ever sọ pé wọ́n fi ọwọ́ gbá ẹ̀ṣẹ́ mọ́tò. Àbó sọ bẹ́ẹ̀? Ẹ jọ̀ọ́, yín tẹ ní kí ní inquest yẹn tí Àṣànà sọ, ẹ bá mi wá, mi rí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wá tẹ bá ní. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Ṣé rántí? Ṣé gbogbo yín rántí? Ìgbà ṣé ẹni kẹ bá mi wá now? Ẹ má gbàgbé pé ọ̀tọ̀ ni nǹkan táṣànà sọ, ọ̀tọ̀ ni nǹkan tí Westo sọ, àbí? Sorry, Westo kọ́, Spending, àbí? Ẹ jọ̀ọ́, Sister Comfy, God bless you. Ẹ bá mi send ẹ sí, kò ṣe nọ́mbà tí mo fi bá yín sọ̀rọ̀ láàárọ̀ yìí o, second one yẹn tí mo ní màá fi pè yín. Now, ẹ má gbàgbé pé àwọn daddy wa, mo ì máa pe daddy wa wọlé o, wọ́n analyse ọ̀rọ̀ kan. Wọ́n ní Spending ó sọ pé ó gbọ́mọ dání, the car was tinted. Ṣéwájú ló ń wò àbẹ́yìn olóòkan òrẹ́gbẹ́? The car was tinted. Báwo ló ṣe mọ̀ ẹ́ pé Mohbad fọwọ́ gbá? Daddy yẹn wá béèrè lọ́wọ́ ẹ pé ṣé ẹ̀ṣẹ́ ló fún gíláàsì yẹn ni àbí bíbáyìí? Spending sọ pé bíbáyìí ló fi fún gíláàsì lẹ́sẹ̀. Ṣóyè yín? Ẹ jẹ́ ká lọ sínú, ẹ fún mi lórúkọ mọ́tò tí Mohbad ń lò, ká Google ẹ̀ ń bí. Mo fẹ́ fi gbogbo mọ́tò yẹn wọ̀nyí bó ṣe rí, kẹ wá wo gíláàsì tó ń fọ́ lẹ́sẹ̀ yẹn. Spending ò mọ̀rọ̀ yẹn pa. Mọ́tò wo ni Mohbad ń lò? Ẹ fún mi ká Google ẹ̀. Mo fẹ́ fi picture mọ́tò yẹn wọ̀nyí. Prado kíni? Prado, Prado, Prado. Okay, Prado, just Prado. Okay, Prado car. Ẹ jẹ́ ká fi Prado car sí car. Okay, Prado, Prado Jeep. Okay, mo fẹ́ fi nǹkan kan wọ̀nyí sìn. Ẹ wá sọ fún mi pé kẹjẹ́ kí n mọ̀ bóyá rú ẹ̀ ni. Ṣe ti gbọ́? Ṣé rú eléyìí ni? Ẹ bá mi wò. Oh, sorry, sorry. Ṣé rú eléyìí ni? Ẹ bá mi wò. Ṣé irú Prado tó ń lò ní? Ok, irú ẹ̀ ni. Ok, now, ṣe é pé mo sọ fún yín pé most of àwọn mọ́tò yẹn, wọ́n máa ń tint ẹ̀? Ṣe ti rí? So ẹ jẹ́ ká assume pé gíláàsì tó wà lẹ́yìn, àbí gíláàsì tó wà lẹ́yìn òun Mohbad fọwọ́ gbá, àbí? Ok, Prado Jeep. Ẹ jẹ́ ká Prado Jeep ń bọ̀. Prado Jeep. Ok, òun náà ni, irú ẹ̀ náà ni. Ṣe ti rí? Irú ẹ̀ ni. Ok, uncle àti send mi ní nǹkan, mo ò máa rí i. No, ẹni kọ́ bá mi send ẹ̀ sí fóònù tí gbogbo èèyàn máa ń pè yẹn. Ẹ bá mi spend ẹ̀, bọ́dá láti ẹ jẹ́ ń pè yín bí a kẹ́ send ẹ̀ síbí. Uncle àti wọ́n ní ẹ send mi ní nǹkan kan, ẹ send ẹ̀ sí fóònù tí mo fi ń bá yín sọ̀rọ̀ yìí. Ok, yeah. Now, ṣe rí pé daddy yẹn ọ béèrè ńjọ́ yẹn, ọ ní ibo ló jókòó sí? Mi mọ bó ṣe ṣe sitting arrangement yẹn, but ó lóun jókòó, òun gbé pápá lòlò dání. So ẹ dẹ̀ lọ́wọ́ gbogbo mọ́tò celebrity, gbogbo mọ́tò àwọn celebrity yẹn, ó máa ní, gbogbo mọ́tò àwọn celebrity yẹn máa wà, ó máa wà tinted.
Ṣé nǹkan tí mo sọ yẹn, ó máa ń wà tinted. So daddy yẹn wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ibo ló ti wá rí i pé wọ́n ń jà lọ́tún, wọ́n ń jà lósì, tó tún wá fi rí i pé Mohbad punch ẹ̀yìn yẹn? So ó rí Spending, I am putting you to you now that ó rí, ìwọ náà dẹ̀ ti accept njọ́ yẹn gbàtí daddy yẹn ní kó má kó bá rẹ̀, ó ní ó rí, ó kàn assume ni. Ó dẹ̀ sọ pé nǹkan tó fi assume sórí ibi tí mo ti mú ẹ pọ̀, Spending, ibi tí mo ti mú ẹ pọ̀, ó ní nǹkan tó fi assume ni pé ìgbà tí Mohbad wọlé, ẹ̀jẹ̀ wà lọ́wọ́ ẹ̀. Now, Spending, I'm going to put something to you this afternoon. I am not a doctor, I am not a nurse. Ṣé ń gbọ́ mi? But I have a knowledge of checking something and making inquiry. Ṣé wo ń gbọ́ mi? Ṣe mọ̀ pé mo bá kò Spending ò fi ìgbà kọ́kọ́ sọ fún wa pé òun gbé ọmọ padà fún Àṣànà. Ẹmú yẹn sọ́wọ́ sí i. Ẹ dẹ̀ rántí pé àwọn ọlọ́pàá sọ pé Mohbad was bleeding profusely, profusely, profusely mi pé ó ń bleed, ẹ̀jẹ̀ yẹn ń gush out. Ṣé ń gbọ́ mi? Spending, Mohbad was bleeding profusely. Spending, lọ́wọ́n òkè ni profusely. Now, ibi tí mo ti fẹ́ mú Spending nìyí o. Mo wá fẹ́ sọ kíní kan fún yín sí pé ṣé rí, ó nígbà táwọn wá ń lọ, ẹ mú profusely yẹn, ẹ mú sọ́wọ́ sí yín again. Profusely, ó mi pé ẹ̀jẹ̀ ń gush, ó ń gush, ó ń gush, ó ń gush. Tó bá yẹ pé bí ọlọ́pàá olórí burúkú oníkùn gbẹ̀ngbẹ̀, oníkùn pepper soup, bó ṣe sọ profusely, kò jẹ́ kí Mohbad make ẹ̀ délé, because tíyàn bá lose ẹ̀jẹ̀ jù, èèyàn máa faint. Ṣe ń gbọ́ mi? Èmi wá sọ pé ẹ ṣe dídọ̀, profusely means non-stop. Ẹ má gbọ́ o. Ọwọ́ ń drive lọ profusely, agbọmọjọ́ yìí gbọmọ dání. Spending ó gbọmọ dání. Ẹ bá mi pé Spending, kẹ bá mi bèrè lọ́wọ́ pé at what point ni Àṣànà gba ọmọ lọ́wọ́ ẹ̀? Mo ń gbé yín lọ síbì kan ni o. Profusely, ó mú láti ohun ìsàlẹ̀, ó mú lọ sóhun òkè. Profusely. Ṣé ń gbọ́? Ó ti yé yín. Ẹ mú sọ́wọ́ òsì kẹ́ má bàa fi jẹun. Ẹ lè kọ́ síbẹ̀ profusely. Ó bẹ̀rẹ̀ gùn, ó ń gush díẹ̀díẹ̀, ó ń gush díẹ̀díẹ̀, ó wá profusely lọ sókè. Ṣó ti yé yín bẹ́yẹn? Wọ́n wá ń drive lọ. Ṣé ń gbọ́ mi? Wọ́n wá ń drive lọ. Ẹ bá mi pé Spending agbọmọjó, mo ní question fún. At what point ni Àṣànà gba ọmọ lọ́wọ́ ẹ̀? Because nǹkan tí mo ṣe ń béèrè question yẹn ni pé ìgbà tó dé Èbúté Èrò, ṣé ń gbọ́ mi? Ìgbà tó dé Èbúté Èrò lórí Third Mainland Bridge, Spending said, and I quote, ó ní wọ́n ń jà, wọ́n ń lock aṣọ mọ́ra wọn lọ́rùn. Ó ní Àṣànà gbé ọmọ sílẹ̀. Ẹ bá mi bí agbọ́mọjó Spending, ìgbà wo ló gbé Pápá Lolo sílẹ̀? Ṣọ́ gbé Pápá Lolo fún ẹni? Because ó ní ó gbé Pápá Lolo sílẹ̀. Tí ò bá ṣe pé Àṣànà gbé, ok, ẹ jẹ́ ká wò báyìí. Èmi ni Spending sìn, mò ń gbọ́mọ yẹn jó. Òun náà ń wo bí kó jọ ọmọ yẹn sínú odò ya láró. Ó wá ṣe báyìí, ó wá ṣe báyìí, àbí bó ṣe kúrò ń Kòròdú nìyẹn. Ó ń bá wọn gbọ́mọ jó, ó ń gbọ́mọ jó, ó ń gbọ́mọ jó. At what point Spending máa pè ọ́? Bó bá wọn ẹ̀kọ́ máa gbé fóònù mi. Èmi ti fọ analysis mi síta kí gbogbo èèyàn dẹ̀ máa mú tí wọ́n bẹ̀. Ṣé ń gbọ́? Ẹ bá mi bí Spending, Ìgbà wo làṣànà gba ọmọ lọ́wọ́ ẹ̀? Ẹ má gbàgbé pé Spending sọ pé gíláàsì mọ́tò, ìgbà tí daddy mi béèrè lọ́wọ́ ẹ̀, wọ́n níbo ni gíláàsì yẹn fọ́ sí? Ṣó fọ́ sínú ilé ni àbó fọ́ síta? Ó ló fọ́ sínú ilé. Ẹ má gbàgbé pé ó ní Àṣànà ó gbé ọmọ sórí chair lòún gbé. Ọ̀rọ̀ Spending ti di méjì ń bẹ̀ yẹn. Oníwọ̀ ló gbọ́mọ dání tẹ̀fi délé. Ṣé wọ́n ti pọ̀ pé gbà táwọn délé lòún gbé ọmọ lọ fáṣànà lókè? Spending ò mọ̀rọ̀ pa. Spending now, ẹ má gbàgbé o, ó ní Àṣànà gbé ọmọ yẹn sórí chair. Ṣé chair tí gíláàsì ti fọ́ sí lọ́gbọ́mọ yẹn sí? Because tá bá fún gíláàsì lẹ́sẹ̀, tẹ́mi dẹ̀ mọ̀ pé kò ṣẹlẹ̀, ó máa ó ló fọ́ wọlé, so gbogbo orí chair yẹn máa ti ní glass. Ṣé bẹ́ẹ̀ ni Àṣànà ju ọmọ yẹn sí? Because òun sọ pé ìgbà tí Àṣànà ju ọmọ sílẹ̀ tó gbé sórí chair lòun gbé. Ẹ máa gbọ́ o, ó nítorí pé ìjà wọn kọ́ má bàa lọ kọlu ọmọ. Spending, mo ò sí bẹ́ẹ̀ bọ̀, mo fẹ́ put ẹ̀ sí ẹ láàárọ̀ yìí, àbí kò yẹ? Ìgbà tẹ́ dé orí Third Mainland Bridge, mo ò sí bẹ́ẹ̀ o. Ìpọ́n fẹ́ ju ọmọ sínú omi yẹn, ó ṣẹlẹ̀. Spending, ó ṣẹlẹ̀ because wọ́n ń lọ́ọ̀ka aṣọ mọ́ra wọn lọ́rùn, ó ju ọmọ sílẹ̀. Tí ò bá ń ṣe pé space wà, kí ló fẹ́ ju ọmọ sílẹ̀ fún? Wọ́n park ní now. So ta ló gbé ọmọ? Ṣé tó wọ́n park, Mohbad fẹ́ ju ọmọ yẹn nù, làṣànà ṣe sáré bọ́lẹ̀ tó lọ bá ní? Because I don't know, tó yẹ pé wọ́n kàn ń lọ́ọ̀ka aṣọ mọ́ra wọn lọ́rùn àbọ̀ ń bú ara wọn. Ẹ jẹ́ kí n hà tẹ̀ fún yín. Ká sọ pé eléyìí ni Pápá Lolo, èmi làṣànà, Mohbad ló jókòó, gbogbo wa wà ní mọ́tò, àbí àwájọ lọ́ọ̀ka ara wa. Mi ní gbà fún ẹ lẹ́nu, mi ní gbà fún ẹ, mi ní gbà fún ẹ. Mohbad rí ọmọ ọmọ ẹ̀ tí ò bá ń ṣe pé ó fẹ́ bínú ju Àṣànà àti Pápá Lolo sódò ìyá aláró. Ibi tẹ́mi ti establish pọ́rọ̀ ìpọ́n fẹ́ jọmọ nù yẹn ṣẹlẹ̀ nìyẹn o. Kí ló máa wá mú ẹ Spending onáṣànà Àṣànà ju ọmọ yẹn sórí chair, ìwọ wá gbé, ó wá bọ́ shirt ẹ, ó wá fi bò lára ìtorí pé wọ́n ti fọ́ gíláàsì mọ́tò? Spending, irọ́ ló pa. Lọ tún script yẹn kọ. Spending, go and rewrite your script. Nǹkan tó sọ yẹn, make believe, make believe story ló fún wa. Exactly, make it make sense. Ẹ ṣàlàyé pé question ti pọ̀ tí mo ti ń bi Spending. Ìgbà wo ni Àṣànà gba ọmọ lọ́wọ́ ẹ̀? Òdẹ̀ náà ti ń jà láti Ìkòròdú. So tó bá obìnrin pàṣànà gba ọmọ lọ́wọ́ ẹ̀, Spending, tó bá ti ń jàbọ̀ láti Ìkòròdú, tó ti ń lọ́ọ̀ka aṣọ mọ́ra wọn lọ́rùn, àbẹ́ ẹ̀gẹ́tẹ̀, omi pàṣànà gba ọmọ yẹn lọ́wọ́ ẹ̀. Tó bá yẹ pé lóòótọ́ ọmọ wà lọ́wọ́ ẹ̀, ìwọ ló gbé ọmọ dání. So at what point ló wá náà ju ọmọ sórí chair, ìwọ ló gbé? Because o sọ statement kan, ó ní wọ́n lè jà ń gbà mí, ìjà wọn máa ń dirty gan. Ṣe rántí pé Prado man ó park? So lórí ibẹ̀ yẹn, Spending, fafafa foul, jẹ́ kán rewrite ibẹ̀ yẹn fún ẹ. Nǹkan tẹ́mi establish ibẹ̀ yẹn nìyẹn. Now ẹ jẹ́ ká wá máa lọ. Ṣé ń gbọ́? Àwa fi Third Mainland sílẹ̀. Ṣé ń gbọ́ mi? Àwa délé. Ẹ má gbàgbé pé profusely Spending sọ fún wa pé ìgbà tí Mohbad wọnú mọ́tò ní Kòròdú, àwọn daddy mi béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣó tí ẹ bí Mohbad pé kí ló gé lọ́wọ́? Oní kò sọ. Ẹ bá gbọ́, oní ó kàn sọ fún ẹ pé ẹ jẹ́ ká máa lọ sílé. Ṣe rántí? Ẹ bá mi confirm. Ṣe ẹ lè lọ tún fídíò tó sọ lọ́dọ̀ mi wò ń dọ̀ yẹn tó sọ ní just Friday. Ṣe rántí? Ẹ bá mi confirm. Ṣe rántí? Daddy béèrè lọ́wọ́ ẹ pé ǹjẹ́ ìgbà tí Mohbad wọnú mọ́tò tó rẹ́jẹ̀ lọ́wọ́ ẹ̀, ṣó béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló fa ẹ̀jẹ̀? Ó lóun ò béèrè. Daddy wá sọ fún pé so ó kàn assume pé glass yẹn ló fọ́ lọ́wọ́. Ó ní ẹ ṣe rántí? Ẹ bá mi dìé mú. Profusely, ẹni tó ń ṣẹ̀jẹ̀ non-stop ló ń jẹ́ profusely, ẹ̀jẹ̀ yẹn ń gush. Ṣọlọ́pàá ló ń parọ́ ni àbí Spending ló ń parọ́, àbí nǹkan táṣànà script tó kọ fáṣànà ló gbé lọ́lọ́pàá lọ́wọ́? Olórí burúkú àwọn ọlọ́pàá tákan bí wọ́n máa kú tàbí gbẹ̀yìn wọ́n máa kú. Wọn ò dẹ̀ sọ pé àwọn fẹ́ ṣe investigation. Ẹ wá gbé profusely, ẹ gbé wá fáwa lórí internet. Mohbad was bleeding profusely lọ́wọ́ òkè, profusely. Now, Prime Boy sọ pé Spending sọ pé bàtà wọn délé, ṣe ń gbọ́ mi? Ó dé òun gbé ọmọ lọ fún lókè. Tẹ bá rántí dáadáa, ó sọ lọ́dọ̀ mi tí mo fetí gbọ́ lánàá níjọ́ ta ṣe show. Ó ní Mohbad yìí sọ̀kalẹ̀ wá mú ọtí. Ibi tí mo ti ní problem gangan ni mo ṣe research débẹ̀ ni. Ẹ bá mi confirm, ṣe rántí? Ẹnìkan ní ọ̀rọ̀ Spending ó súnmọ́ witness, ó jọ kinní kan, ó súnmọ́ witness, ó jà kó bá. Ṣé ń gbọ́ mi? No, Spending ó máa ṣe kinní kan fẹ́mi lọ́sàn-án. Ó gbọ́dọ̀ wá sọ sitting arrangement bó ṣe jókòó nínú mọ́tò yẹn. Ó dẹ̀ gbọ́dọ̀ wá sọ fún wa, ṣé Àṣànà gbé ọmọdé lé ni, àbí at what time làṣànà gba ọmọ lọ́wọ́ ẹ̀? Now, ẹ máa gbọ́, ẹ jẹ́ ká máa sọ lọ. Ṣé wọ́n ti pé gbàtàn délé, ó nígbà tóun gbé ọmọ lọ fún Àṣànà lókè, ṣe ń gbọ́? Ó ní Mohbad padà wá sísàlẹ̀, àwọn ṣáyó. Now, ibi tí mo ti ní problem yẹn, ẹ jẹ́ kí n ka kíní fún yín. Ṣe rí alcohol? Alcohol ó máa ń jẹ́ kí ẹ̀jẹ̀ thin ni. Ṣe ń gbọ́? Alcohol máa ń jẹ́, ó máa ń thin ẹ̀jẹ̀ ni, ẹ̀jẹ̀ máa thin. Ṣe ń gbọ́? Now, tó bá wá sọ pé Mohbad ń bleed profusely, wọ́n wá mu ọtí sórí ẹ̀jẹ̀ tó ń bleed profusely, Mohbad á kú dànù lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Ẹgẹ́ tẹ̀ bẹ́ẹ̀. So kí ni mo wá fẹ́ sọ? Kò síbi tán ti mọtí. Spending kọfì yẹn kún ní láti lè jẹ́ kó dùn. Am I communicating? Because ṣe wọ́n ti pọ́n sọ pé ìjà tó jà láti inú mọ́tò, wọ́n já wọlé. Darosha couldn't stand it. Darosha lọ sílé. Ẹ̀ńtẹ́jẹ̀ tí ń yọ lára ẹ̀ láti one hour, ó tún wá mọtílé. Ẹ lọ bá mi Google, ẹ̀yin onílàkàyè mo bá wí o. Ẹ lọ bá mi Google pé téèyàn bá ń ṣèṣe kó tún wá mọtí sí, kí ni result ẹ̀? Àbí kan tí mo sọ yẹn? Ẹni tó sọ pé ẹ jẹ́ ká máa lọlé, ojú ń kán mi, ẹ jẹ́ ká máa lọlé, ó wá délé, ẹ tún wá jókòó mọtí. Spending, irọ́ ló pa. Gbogbo story tó gbé kalẹ̀ fún wa, irọ́ ni. And I'm so disappointed in you because you called yourself Mohbad's true friend. It is so disappointing. Ìtorí mi gan, mo gbẹ̀rí ẹ̀jẹ̀ gan, but èmi gbẹ̀rí ẹ̀jẹ̀ kókó màdá ẹ̀ pé mo fún ẹ ní benefit of doubt, but I went back to go and do my research, and I'm telling you here now, Spending, gbogbo nǹkan tó sọ fún wa, it was what they told you to say.
Because when you were in the prison, you confided in Prime Boy. And when you confided in Prime Boy ni pé mo gbọ́ pé wọ́n sọ pé o ti ní police problem rí. Ṣé ibi tí mo sọ pé kẹ́ má ṣe pè fún nìyẹn? Kò ń ṣòun náà. Wọ́n threatening ẹ̀ ni. Ṣẹ̀mẹ́pá Ṣànà is known for threatening people. Spending bí ṣe gbọ́, ó ti ní police problem rí. Wọ́n dẹ̀ dọ́gbọ́ndọ́gbọ́n, wọ́n jẹ́ kó lọ ńgbà yẹn tó fi lọ sí Kenya. Ṣe rí police problem yẹn, òun làṣànà fi ń threaten ẹ̀. Am I communicating? Police problem tó níyẹn lọ fi ń threaten ẹ̀. Ṣẹ̀dẹ̀mọ́ ẹ̀pẹ́ tó ti ṣe, tó ti wà nú ẹ̀wọ̀n rí, ẹni tí Ṣàngó bá tójú ẹ̀ wọlẹ̀ ni kò ní bá wọn bọ́ba kò so, kò ní choice. Èmi dẹ̀ ti sọ fún níjọ́ tí mo kọ́kọ́ sọ fún, mo ní Spending, tó bá sọ nǹkan tó mọ̀ fún ìgbélékè ẹni, wàá fi kúrò Nàìjíríà, wàá fi gba dúró. Tèmi ń sọ fún ẹ tí mo sọ fún pé tó bá ready láti sọ̀rọ̀, èmi mọ àwọn tí máa ní kó lọ bá, wàá jẹ́ àdúró straight ní ìlú wọn máa gbogbo wa lárí náà pé ó wà nulẹ̀ náà. Àbí nǹkan tí mo sọ yẹn, wọ́n blackmail ẹ ni ìpè wọn gbé. Ṣe rántí pé ó sọ pé òun mọ lọ́ọ̀yà yẹn? Ó ṣe é ṣe mo mọ o, ó lóun ti mọ lọ́ọ̀yà yẹn tipẹ́. Ó ṣe é ṣe kó jẹ́ pé lọ́ọ̀yà yẹn náà ló bá ṣẹjọ́ yẹn nígbà yẹn. So lọ́ọ̀yà yẹn náà lọ wọ́n sí, wọ́n fi ṣe ọmọ náà là ń wọ́n sí náà. Ibi tẹ́jẹ̀ tí máa notice, ẹ notice pé in the history of Olùlẹ̀ nation, ẹ notice pé wọ́n drag Spending rí. Ẹ ṣàkíyèsí gbogbo àwọn tó ń jọ múlẹ̀, tó ń jọ ṣoríṣiríṣi, wọ́n drag wọn. The only thing tó fi ń drag Prime Boy ni pé kò sí nínú wọn. Ẹ notice, ẹ confirm, ẹ notice pé wọ́n drag Spending rí. Ẹ notice wọ́n drag ẹ̀ rí, kò sí nǹkan náà, wọ́n gbé sáré rí Spending. Now ẹ jẹ́ ká máa sọ lọ. Ṣé rántí pé mo béèrè lọ́wọ́ ẹjọ́ yẹn? Ṣé rántí? Mo ní báwo lẹ ṣe fix, mo ní báwo lẹ ṣe fix glass Prado yẹn? Spending, you are not, you are lying. Spending, Spending, mo lè fi gbogbo ayé mi búra pé òun parọ́. Ṣé rántí? Ẹ bá mi confirm. Ṣé rántí pé mo bí Spending, mo ní Spending, báwo lẹ ṣe sanwó glass Prado yẹn? Ṣé gbogbo yín rántí? Kí lẹ rántí tó sọ? Ó ní wọ́n fún wèrè, wèrè wọn lọ́nà fún ní káàdì yẹn náà. Ó ní àṣànà fún wèrè kan ní káàdì, ó ní ó lọ gbowó. Ṣé mo nǹkan tó ṣe sọ̀rọ̀ káàdì? Wọ́n mọ̀ pé táwọn bá sọ pé wọ́n san through line, a máa béèrè evidence. Ibẹ̀ yẹn kọ́ mò ń lọ o. Ṣé wọ́n ti pé sọ pé wọ́n fún, ok, wọ́n fún DJ Bami ní káàdì kó lọ gbowó. Mo ní èlò lọ san? Ó ní 100,000. Mo lè fìgbésí ayé mi bet 100,000 kọ́ lówó gíláàsì yẹn. Ìlú òyìnbó ń bí gan, ká má wàá sọ Nàìjíríà tí nǹkan tí wọ́n irú mọ́tò bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń lo mọ́tò ní last year, tẹ́ ẹ lo Prado yìí, ẹ̀yin ẹ bá wọ̀rì, máa ṣe investigation mi débẹ̀. Wọ́n á lọ bá mi bèrè iye tó ń ṣe gíláàsì yẹn. Gíláàsì yẹn, ẹ̀ sọ fún mi pé bíi £40, £50 ló ń ṣe gíláàsì yẹn. Gíláàsì mọ́tò mi gan, ìgbà tó fọ́, wọ́n wá ṣe ń lé ní àwọn onígíláàsì wá ṣe ń lé. I paid £520. Gíláàsì ẹ̀yìn yẹn, ó kàn sàn, ó kàn yọ. £520 ni mo san. Àdé sọ̀rọ̀ last year October, September, ó ní 100,000. Ṣe rí pé àwọn tó fún Spending ní script, irọ́ lọ́pàá wọ́n ti rí. Oh Jesus Christ! Ìgbà tó jẹ́ pé they are all bunch of illiterates, they are all unintelligent.
Okay, Àǹtí Ṣọlá sọ pé driver sùn mọ́jú. No, ó ní driver gba 100,000. Mo lè ó wà ọ̀dọ̀ mi ló ti sọ yẹn. Ṣe rántí? Ó ní 100,000 ló gbà. Now, ibẹ̀ yẹn kọ́ mo wá ń lọ. Ẹ kàn ẹ tún dùn yẹn mú, ẹ tún dùn yẹn mú. Ẹ má jẹ́ kí profusely kó bo, ẹ má jẹ́ profusely, ẹ má jẹ́ kẹ́jẹ́ profusely kó bo ìtẹ̀mú dání yàn. Ẹ̀dìmú kẹ́jẹ́ má kàn. Ibẹ̀ wá kọ́ mo lọ. Ṣe rí ibi tó ti ṣe mọ́tò yẹn, ibi tó ti gba mọ́tò, ṣe mẹ́ pé ó ń tẹnu mọ́ pé ká pe driver kan bí driver, wọ́n ti plan ẹ̀, wọ́n ti fún driver náà script náà. Àbí kò ṣe Nàìjíríà? Nàìjíríà tó yẹ pé wọ́n lè fi torí 10,000 kọ́ pààyàn, wọ́n lè fi 20,000 kan fi jẹ́rìí èké. Abẹ́ ẹ̀gbọ́n mi. Now, that is not the bone of contention. Mo wá fẹ́ yẹ kó yé yín láàárọ̀ yìí pé mo ti ṣe findings mi. Ṣẹ́rí, ó lè má jẹ́ bí kan ni Mohbad ti ń rent mọ́tò, but gbogbo company tó ti ń rent mọ́tò ní Nàìjíríà, they are all registered. Everything you want to do has to come through the company. Spending, I am now putting you today ipe o sọ 100,000 fún driver. Tó bá jẹ́ pé lóòótọ́ ni mọ́tò fọ́, it will go through the company. Company ló máa charge Mohbad nínú owó tó ń deposit down up cut. Ẹ ṣe gbàm gbàm gbàm. Ṣé mo wíire àbí mo wíire? Oh my God. Mo ti sọ pé ó lulẹ̀ nation àtàṣànà. Gbogbo èyí tó jẹ́ kọ́pọ̀ lọ́ fi kúnná àṣànà tó ń kọ script ṣàwámà Venus Motel ló kún bẹ́ẹ̀. Ẹ gẹ̀ẹ́tẹ̀ ṣá. Ẹ pé everybody tó wà ní Nàìjíríà. Èmi ti ṣe pé ẹ ń sọ̀rọ̀ ẹ̀ BJ, no, you are siding him. Mo sọ fún yín, mo ní ẹ má worry, èmi á padà wá. Ẹ mọ̀ nǹkan tí gbogbo ẹ ṣe wà bẹ́ẹ̀ yẹn, o lè fi mọ́tò rent. So wọ́n máa ṣe every check, everything, gbogbo ibi tí mọ́tò yẹn dé lọ́n ti rí ní company wọn. So even at all, tó ń bá fọ́ glass mọ́tò, the car glass is not even 100,000 to start with. So tó bá máa charge pé wọ́n fọ́ glass mọ́tò yẹn, owó deposit tán deposit, because gbogbo rent tẹ́ bá lọ ṣe, gbogbo car rentals tẹ́ bá lọ ṣe, you have to pay a deposit. Àbí kò yẹ yín? Tó máa pay deposit yẹn, gbogbo àwọn mọ́tò yẹn ló ní insurance. Insurance ló máa fix ẹ̀. Kò ń ṣe pé o máa kó 100,000 fún driver. Spending, I will give you the last chance. I'm gonna call you now if you have anything to say, ká tó conclude lórí ọ̀rọ̀ ẹ̀. Àbẹ́ ẹ̀gbọ́n mi. So ṣe ti rí pé gbogbo nǹkan tí Spending sọ pátápátá, àwọn point kékèké tí mo pick ni ẹ o, tí mo fọ pé no, no, Spending is lying. Spending is lying. I'm not gonna take this. Spending is lying. Now, mo fẹ́ play video kan fún yín. Ibi tí Òbúkọ White ti confirm. Òbúkọ White confirmed. Ṣé rántí péjọ tí Spending lọ, ṣé rántí tó lọ sí coroner inquest, ṣé rántí tó fi bọ́ṣọ, ṣé rántí tó sọ pé orú mòun ìgbàwẹ̀, ṣé rántí? Òbúkọ White sọ tí gbogbo wa gbọ́njọ́ yẹn. Ó ní òun mọ̀ọ́mọ̀ máa lọ sí court ìtorí òun ti mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Ó ní lọ́ọ̀yà Spending ti sọ fóun nǹkan tó máa ṣẹlẹ̀, and this Spending lawyer is working indirectly for Ashana. Even tí ò bá mú Ashana tẹ́lẹ̀, Òbúkọ White connected them and they told the lawyer to tell Spending if he doesn't stop, nǹkan báyìí báyìí ló máa gbé padà wá fún un. So directly or indirectly, lawyer, ṣé wọ́n ti pé mo tẹnu mọ́jọ́ yẹn, but mo ò fẹ́ sọ̀rọ̀ tán, mo fẹ́ lọ ṣe findings mi ni. Ṣé wọ́n ti pé mo sọ ìgbà tó ń bá mi argue, he was really arguing. Ó ní no, kò lè ṣe bẹ́ẹ̀, kò ń ṣèyàn bẹ́ẹ̀. Mo ní come off it. Mo ní lọ́ọ̀yà ẹ̀ ń gbàbọ̀dẹ̀. Ẹ jẹ́ kí n play ibi tó Bùkọ́ White sọ pé gbogbo nǹkan tó máa ṣẹlẹ̀ ńjọ́ yẹn, àwọn tí mọ́ lòun ò ṣe wà. Ẹ jẹ́ kí n play fún yín. Ń bọ̀, ń bọ̀.
Màá play fún yín sìn. Ẹ ní sùúrù fún mi ẹ jọ̀ọ́. Bó ló wà náà? Ń bọ̀. Ń bọ̀. Ẹ hold on. Yeah. Ẹ máa gbọ́. Màá play fún yín sìn ṣáà, hold on. Yeah.
Ṣé ń gbọ́ dáadáa? Lẹ́yìn.
Ẹ máa gbọ́.
Ó ṣe pé ẹni tàrà máa gbọ́ níbi kàwá lè ti bí pé ẹgbẹ́ òṣùwọ̀n lè ṣe máa ń ṣe lóun fún ara yín.
Ṣé gbọ́? Ẹ gbọ́? Àti Comfy, tẹ́ bá ń wò mí, ẹ jọ̀ọ́ bá mi cut ibẹ̀ yẹn. Mi mọ̀ bí ẹ máa fi sí speaker ní mi dẹ̀ ní YouTube Bluetooth. Ìkọ́nà àwọn olórí burúkú olùlẹ̀ nation, èmi gbọ́. Ó ní kí ló dé tẹ̀ lọ kóòtù lénìí? Ó ní wọn ò rí yín court. Ó ní nǹkan tí mo ṣe lọ kọ́ Òbúkọ White lọ bí question yẹn. Ó ní nǹkan tí mo ṣe lọ kóòtù ni pé mo gbọ́ nǹkan tó máa ṣẹlẹ̀ kóòtù lénìí, mo ti mọ̀ ọ́, because ẹni tó jẹ́ lọ́ọ̀yà fún bọ̀bọ̀ tó fẹ́ interview yẹn, ọ̀rẹ́ mi ni, èèyàn mi ni, ó ti sọ gbogbo ẹ̀. You can hear it. Ẹ jẹ́ kí n tún play. Ó dàbí àwọn ti TikTok náà ò gbọ́. Ẹ jẹ́ kí n tún play. Ṣẹ́rí? So ẹni tí ẹ jẹ́ kí n tún play, ẹ lọ lo Bluetooth. Ẹ̀yin tẹ́ bá ní Bluetooth, ẹ lọ lò. You cannot hear it. Màá ní kí Sister Comfort tún. Ẹ jẹ́ ká play again. Ẹ má worry, ẹ má worry, sorry, ẹ má worry. Màá ní ká Comfort kan tún put out sí wa. Honestly, if not for Sister Comfy, I don't know where we are gonna be getting these videos. Kudos to Sister Comfy. She has done a good job. Mi rí fídíò tí mo fẹ́ tí ò ní gbé síta fún mi. Ẹ jẹ́ ká tún play. Ẹ calm down. Ẹ má listen sí bẹ̀rẹ̀ yẹn. Ṣe rí bẹ̀rẹ̀ yẹn? Wọn ò rí lè sọ ń bẹ̀. Mo ń bọ̀. Ẹ jẹ́ kí n bọ̀. Ń bọ̀, ẹ hold on. Ẹ hold on. Ó yẹ, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ó ṣe pé ó padà wá
Kò tí ì débẹ̀.
Ṣé ń gbọ́ dáadáa?
Ṣé ń gbọ́? Ó wọnú lẹ́sí chat yẹn, èèyàn kan wá sọ pé Alpha King White, ibo lẹwà? Ẹ máa gbọ́ lọ.
Ó ṣe pé ẹni tàrà máa gbọ́ níbi kàwá lè ti bí pé ẹgbẹ́ òṣùwọ̀n lè ṣe máa ń ṣe lóun fún ara yín.
Ẹ ní sùúrù. Ẹ̀yin Facebook ti gbọ́ àbí? Ẹ jẹ́ kí n tún play ẹ̀ fún yín kẹ́ gbọ́. Ẹ máa gbọ́, màá tún play ẹ, má worry. Màá wá play fẹ́yìn Instagram náà. Ẹ máa gbọ́, mò ń bọ̀. Màá play ẹ̀ sí iṣẹ́ gbọ́. Ẹ máa gbọ́ o, TikTok.
Ó ṣe pé ẹni tàrà máa gbọ́ níbi kàwá lè ti bí pé ẹgbẹ́ òṣùwọ̀n lè ṣe máa ń ṣe lóun fún ara yín.
Ṣe ti gbọ́? Wọ́n ní kí ló dé tí ò ṣe lọ sí kóòtù lénìí, wípé bó tẹ̀ jẹ́ pé ó máa mú fóònù wọlé. Ṣe ń gbọ́? Ó ní nǹkan tó ṣẹlẹ̀ ni pé nǹkan tó ṣẹlẹ̀ ní kóòtù lénìí, àwọn ti gbọ́ kó tó ṣẹlẹ̀, because ẹni tó jẹ́ lọ́ọ̀yà Spending, èèyàn òun ni. Are you all connecting the dots? Ẹ wá sọ fún mi pé Spending is, she's honest. Hello sis. Hello sis.
Hello.
Ẹ sis, mo ń gbọ́ yín.
Ẹ̀hẹ́n. Mo ń bọ̀, mo ń bọ̀, mo máa play ní yẹn fún yín sí.
Okay, ẹ ṣé sis.
Yà, ẹ jẹ́ sáré play.
Okay sis.
Ṣé ẹ̀ ń gbọ́ ṣá?
Ẹ.
Ṣé ẹ̀ ń gbọ́ tó loud?
Ẹ.
Ṣé ẹ má bínú, ẹ jẹ́ kí n sọ àárín bíbà fún iṣẹ́ rí. Wọ́n ní pé kí ẹni yẹn pé kó ń fi fóònù sápò. Ṣe rí, tó bá ti lọ sí coroner inquest, wọ́n máa ń fi fóònù sápò, máa fi ń rí kọ́ṣẹ́ mi pé wọ́n sọ pé wọ́n gbọ́dọ̀ mú fóònù dání, but tìtorí wípé Òbúkọ White ò lọ sí coroner inquest ń jẹ́ ìtorí pé wọ́n ti mọ̀ pé kò lè sí show, pé kò lè sí rẹpẹtẹ. Wọ́n ti already mọ̀ wípé bọ̀bọ́ yẹn Spending, wípé ó máa ṣe tíátà ń bẹ̀, pé ó kàn fẹ́ ṣe tíátà ni, pé so kò nídìí pé kí Òbúkọ White lọ, wípé ẹnìkan ti fi fóònù sápò, máa kàn, ó kàn máa record gbogbo event tó bá ṣẹlẹ̀ ń bẹ̀. Ṣó ti yé yín?
Bẹ́ẹ̀ni.
Ó ní àárín yẹn tó fi sọ pé ṣèbí yẹn ó kàn máa fi fóònù sápò ni.
Ẹ máa gbọ́.
So
Sis, a ti gbọ́. Ẹ ṣé sis, ẹ ṣé sis, God bless you. Tí bá tún need anything, màá ẹ ṣàwà lórí ẹ, màá ní kẹ́ bá mi send ẹ. Ṣé ti gbọ́? Ẹ ṣé sis.
Okay.
Yeah, ẹ ṣé, yeah. Now, ẹ jẹ́ ká wo kinní kan báyìí. In a civilized world, ṣó jẹ́ kí irú gbogbo nǹkan báyìí máa ṣẹlẹ̀? Lọ́yà, so definitely, ah, Spending ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ṣó máa pípa tí kinní ìṣẹ̀lẹ̀ ìgbà wẹ̀ ni ó wá sọ fún ẹ kó lọ act, ìwọ náà wá bọ́ṣọ, ó wá act. Spending, mo fẹ́ pè ẹ́ sìn yìí o, mo fẹ́ pè ẹ́. Tó bá wọn ẹ̀ kó gbé fóònù mi, tó bá wọn ẹ̀ kó máa gbé. Ẹ jẹ́ ká pè. Mo mọ̀ pé kò ní gbé. Ẹ jẹ́ ká pè. Ń bọ̀. Ó lè má mọ nọ́mbà ẹ̀ só lè gbé. Ṣẹ́rí, kò ń ṣẹjọ́ Spending o, mo kàn fẹ́ pè lójú yín kẹ́ gbọ́ ni. Èmi ti gbọ́ pé orí chat tó wá níjọ́ Saturday yẹn, níjọ́ Friday yẹn, lọ́ọ̀yà ń bàjà pé kílé tó ṣe máa wá síbẹ̀. Lọ́ọ̀yà ń bàjà gidi gan ni ipe kílé tó ṣe máa wá síbẹ̀. Sórí ìwọ lọ́ọ̀yà yẹn, ó máa kàgbákò gbẹ̀yìn ayé ẹ̀ ni, because when Spending came out, he was ready to say his truth. Immediately he started talking, you called him not to talk. Odindi ọmọ kú, odindi ọmọ kú.
Odindi ọmọ kú, ẹ̀yin 15 wà ń bẹ̀, ẹ̀ẹ́dẹ̀ lè sọ nǹkan tó pa. Ṣe é pé kò gbé fóònù? Kí ni mo fẹ́ ṣe náà? Mo fẹ́ ṣe nǹkan kan fún yín sí. Yẹ ẹ jẹ́ kí n pe daddy mi, our best caller, wọlé kó bá wa tàn mọ́lẹ̀ sí. Ń bọ̀, ń bọ̀, ẹ ṣàdúró, ń bọ̀. Yẹ bó ti jẹ́ pé kò síbí láti answer question, ẹ jẹ́ kí. Ah, ibo ni daddy wà o? No, I don't have any moderator. Don't worry. Let them come. Let them come and say what they want to say. Don't worry. I don't let them come. Ẹ má worry. I will lọ platform wọn kẹ́ lè mọ̀ pé lórí burúkú. They are coming. They are coming to do whatever on our platform. Okay. Yeah. Kí ni mo fẹ́ ṣe ń sìn? Ah, àwọn daddy dẹ̀ ní kí n pa wọn. So, ṣé rí, without confusing you. Ẹ jẹ́ ìyẹ́ àbó sísọ. Lọ́yà Spending ti sọ fún kó má gbé fóònù mọ́. Ó ti sọ pé kó ó ní ó bínú gan pé ó wá answer call wá ń jọ yẹn. Ó bínú gan. But it's okay. At least I want to call Westo. Thank you. God bless you. Ẹ jẹ́ kí n pe Westo. Sorry. Yeah. Because mo fẹ́ confirm àwọn nǹkan kan lọ́dọ̀ Westo. Ẹ má bínú. A fẹ́ confirm kankan lọ́dọ̀ Westo. Mo ń bọ̀, ẹ ní sùúrù. Mo ti block ẹ ní, ẹ má worry. Mo ti block ẹ. Westo no pick up wọn. Okay. Our best caller ti pè. Àwọn daddy best caller wa ti pè. Okay, bí daddy ń pè mí padà. Okay. Ẹ má worry. Èmi ti ń block wọn bíbá, ẹ má worry. Mo ti ń block wọn, ẹ má worry. Yeah. Mo ti ń block wọn, ẹ má worry. I'm blocking them, don't worry. Àfi tí n bá rí wọn. Ẹ má worry. Kílé tí Westo lọ sùn, ṣé alẹ́ ló ń ṣe ni? Hello, daddy.
Hello.
Hello, daddy, ẹ káàsán sir.
That's my sister.
Yeah, ẹ pẹ̀lẹ́ sir.
Yes.
Yeah. I'm not picking him up. I'm calling him. He should pick my phone. I'm not bringing him up. Daddy, ẹ pẹ̀lẹ́ sir.
Yes.
Yes, sir. Mo mọ̀ bí ẹ ń wò wá, bí ẹ rí gbogbo analysis tí mo ṣe.
Yeah, mo watch. I'm following.
Okay. Daddy, ẹ jọ̀ọ́, ṣé ẹ lè bá wa yànnàyànnà gbogbo àwọn nǹkan tí mo mú síta àti nǹkan tẹ́yin náà rí, sir?
Ẹ rí mi fẹ́, I don't want to give a green light. It will have been good kí Spending tó bá yẹ kó yọjú ni. I may not ask Spending more than five questions, and people will really know who Spending is. Reason tí mo fi ní káwọn èèyàn máa do Spending is because kí làwọn underlying factors tó responsible for some inconsistencies àti mọ̀. So we will still need to encourage him to make sense in whatever is presenting to the public. There are things, there are gaps. There are gaps. But you know one thing, if I point out those gaps without asking him, somebody else can fill in the gap for him.
And they will create more problem for me. Cherry, my sister, Spending ò tí ì dé. Cherry, coroner inquest tó ń ṣe is not a criminal trial. Tí Spending bá stand in court fún cross examination, bóyá ni ò ní máa tọ̀ sára. Am I on, my sister?
Yeah, you are still on, sir. À ń gbọ́ yín, daddy.
Ó sọ nǹkan kan, ẹ jẹ́ bí nǹkan fẹ́ bí ìfẹ́ jábọ̀ ni.
Daddy, ẹ sọ, à ń kọ́gbọ́n ni.
Ẹgbọ́n nǹkan tó ló ṣẹlẹ̀ nínú mọ́tò. Mo sọ ń jọ yẹn, mo ní, apart from the story that people bring to the public, how come you did not tell us what happened between the show and Lekki? Okay, my sister, let me ask you this question. Ṣé ọ̀rọ̀ owó tí wọ́n jẹ Mohbad tán ni ó ní ẹ family ẹ jẹ mí lówó, ṣé n ló fa wípé wọ́n abandon ọmọ? Ṣé ọ̀rọ̀ owó, because if it is the accusation of a lady in UK, that is an accusation, not a defence.
Bẹ́ẹ̀ni.
Tó bá jẹ́ pé ìyẹn ni Wùmí gbé ko Mohbad lójú, Mohbad cannot, because of that, kó máa bínú sọ̀rẹ́, kó máa bínú sí fans, everybody máa wà lè control ẹ̀. There must be something very strong tó ń bí Mohbad lù. The lady, because there is a counter accusation, ẹ jọ̀ọ́, màmá ẹ jẹ mí lówó, ṣé ló fa pé mo lọ́ọ̀kẹ́ ló fa kó lọ́ọ̀kẹ́ aṣọ Mohbad? There is something else that they are discussing. The lady in UK is a defense for Wunmi because of accusation from Mohbad. So kí ni Mohbad accused Wunmi of? Tó wá fa lady in UK tí the because Mohbad nígbà téèyàn bínú ni ìgbọ́ kan wà tó strong tó ń bí nínú. Ṣé bá mi mú fóònù mi lójú wípé ọmọ téèyàn bínú wọ́n gbé jù sílẹ̀ tí mọ́tò wà lórí Third Mainland Bridge? So Spending is not helping us to make sense in that. My sister, ẹ béèrè lọ́wọ́ Spending, ẹ béèrè lọ́wọ́ Spending, ṣé lé ní Mohbad kú sí ni àbọ̀ hospital? Spending kó sọ.